Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn mọ̀ pé àwa ló ń ṣèjọba, kì í ṣàwùsá ló ń ṣèjọba.
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbúrò àti àbúrò àti NTA tíjọba bá
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
bá a ṣe wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tí wá tún wá kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ ìjọba. Bí ẹ̀yin òṣìṣẹ́.
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Àsàlámù aléèkù onílé. Bó ṣe wí kí wọlé nìyẹn sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday tá a máa ń pè ní Thank God
It's Friday.
Bẹ́ẹ̀ ni, mo kí i káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé tó wá sójú ìwòran yín láti Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fẹ̀yìn aláfẹ́ ènìyàn. Àkìyìn ìbòbí tẹ̀ tí ń wò wá Nàìjíríà lẹ́wọ̀ rẹ nígbà tá a bá ríra wa báyìí náà là ń kíra ẹni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Yorùbá lápọ́nlé púpọ̀ o. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí mi.
A kí yín kú ojúmọ́ ire ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa nílé lóko, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yẹn lẹ́ni ọjọ́ Jímọ̀, Jímọ̀ olóyin, Jímọ̀ aládùn, Jímọ̀ tó máa ń gbé gèlè káàkiri.
Ṣé Yínká ò gbé?
Mo copy ẹ̀ ní.
Photocopy.
Ṣé mọ̀ pé tẹ́wé bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni.
Ẹ má jọ mọ́ yín lára. Ẹ má dàbí àwọn ará ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹlòmíì ti wà ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti ti ìpínlẹ̀ sí láti ìgbà tá a ti bọ́ sí sáà ètò ìṣèjọba àkókò yìí.
Tọ́dẹ̀ sì ń ṣe lọ.
Kò tí ì sọ pé bill kan lélẹ́yìí Lòun ṣe fún constituency ẹ̀yìn ẹ̀kọ́ ìkejì.
lòun ṣe.
I support the motion ni.
Ní ẹ gbogbo Ìyẹn ò dáa tó bẹ́ẹ̀ ni, ìyẹn ò dáa tó.
Gbogbo ìgbà ni. Yá ni.
Nawọ́ sókè, nawọ́ sílẹ̀ làwọn ń ṣe. Ìyẹn ò dáa tó bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n ṣe photocopy ohun tó dáa. Bó ṣe ń gbé gèlè ní gbogbo ọjọ́ Friday, lèmi náà fẹ́ràn sí kí n máa gbé gèlè. Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn jàre, Ká Ṣàlàyé lórí Kaftan TV lẹ́yìn ọjọ́ Jímọ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọjọ́ Friday báyìí la máa ń sọ yẹ pé lọ́sẹ̀ tó kọjá, ẹ jẹ́ kí n kúfẹ̀ kan tì sí wọn báyìí. Kí ló dé tààrí lọ́sẹ̀ tó kọjá?
Ẹ má jà bẹ́ẹ̀, àṣírí inú ilé má jà tú síta. Òun náà ló rán mi lóde.
Kì í sọ̀rọ̀ àṣírí náà bẹ́ẹ̀.
Òun ló rán mi lóde. Ó níbi tóun ò lè gbé gèlè lọ, kémi jọ kí n bá òun gbé gèlè.
Bó ṣe wọ́n tó lórílẹ̀‐èdè Nàìjíríà náà, wọ́n ló gbé gèlè lọ.
Ìyẹn la bá fi lọ.
Tó rán ní pé àwọn àgbègbè kan tó yẹ pé ₦200
ni wọ́n ń gbé tẹ́lẹ̀.
Wọ́n bá ní ₦700.
Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ ya kìdí mọ́lé.
Honestly.
Ìgbà míì máa ń gbàdúrà pé kì í ṣe nǹkan tó dáná képo wọn àbí kí àwọn èèyàn má ní àǹfààní tó yẹ kí wọ́n tó tọ́ sí wọn.
láti rà á
Ṣùgbọ́n ó rà pé ṣe láwọn kankan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ayé òde òní, pàápàá jùlọ nípa báwọn ṣe ṣe yànfùyànfù tẹ́lẹ̀, pé kò sépo, kò sí owó púpọ̀, kò síṣẹ́, nǹkan wọn, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó di kó tún padà sórí tábìlì láti lọ gbé gègé lé.
Gbogbo nǹkan tí ẹ ní. Pé báwo mo ṣe fẹ́ máa náwó.
Mo fẹ́ ṣe.
Lóòótọ́ ni.
Torí gbogbo tá a bá gbàgbé ẹlẹ́rìn dòdò, inú mi ti ẹ̀ dùn ìgbésẹ̀ tó ń gbé. Wọ́n ní wọ́n máa gbé tax sórí ẹlẹ́rìn dòdò torí kí ni alárùn ìtọ̀ ṣúgà ń pọ̀.
Ó pọ̀.
Àwọn afẹ́ dínkù. Ẹ má gbàgbé pé ẹlẹ́rìn dòdò, ẹni tó mu bíà gan, òun náà lè fà á.
Ó jẹ. Ẹlẹ́rìn dòdò nìkan kọ́. Bíà náà ó ní ṣúgà nù.
Òun náà,
Yàtọ̀ sí yẹn gangan, oúnjẹ míì gan ó ní ṣúgà nù.
Ẹ ṣe mọ̀ pé wọ́n fún wọn àwọn bẹ́ẹ̀, àwọn bí à ń san owó orí tẹ́lẹ̀, ẹlẹ́rìn dòdò ni ò Àwọn afẹ́ kó pọ̀.
Ni ò san. Wọ́n fẹ́ kó pọ̀.
Wọ́n ti sọ tipẹ́ náà tí wọ́n àti mọ̀gbà tí ìgbésẹ̀ yẹn ó máa wá sí Ìyẹn ni aníkàkọ́ fi tó yín létí àti sọ̀tọ̀ ọ̀rọ̀ ìpò wíwọ́n.
Tán fẹ́ bẹ̀rẹ̀. ìmúṣẹ.
Ẹ tẹ́ bá gbàgbé, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn kan tẹ́ a sọ ńgbà tó dọ̀sẹ̀ tó kọjá tí mínísítà, olùkíṣe mínísítà, group managing director NNPC, Mele Kyari, ó ní pé òye ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ yìí ni o.
Ó máa di Ó ní ó máa di ohun àfihàn sẹ́yìn lẹ́gùn fi sọ.
ọ̀sẹ̀ yìí ni ó lè pọ̀ máa pọ̀. Ẹ àwọn aṣítàpù ló lè wà máa rí pọ̀ mbẹ́. Mo wá béèrè lọ, a béèrè lórí ètò ìjọ náà lọ́hùn. Mo ní nígbà tó lọ ibi tó ti ń ṣèlérí, ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé tí ó bá di ọ̀sẹ̀ yìí tí ò bá wá sí Ṣé Ká lé ẹ lẹ́nu iṣẹ́ ni, àbí ká gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Ètò wo? Kí ló máa ṣẹlẹ̀? Àbí káwa jókòó sílé?
Àbí ká jókòó sílé, àbí ká ṣe EndSARS náà ṣe kán ṣe NNPC yẹn náà máa ṣe ẹ títí bá ṣe ń sọ yìí, àwọn èèyàn sì ń tò láti ra
Ó ti wá yàtọ̀ sí tọ̀sẹ̀ tó kọjá. Tọ̀sẹ̀ tó kọjá yẹn ò ṣeé fẹnu sọ. Kódà tẹ́ ẹ bá wo títì, ó ní mọ́tò ó ṣeé kà ní títì.
Tó kọjá, bẹ́ẹ̀ ni.
Then ọ̀pọ̀lọpọ̀ ilé epo ló jẹ́ pé wọn ò tà.
Wọn ò tà.
Ọ̀pọ̀lọpọ̀ ilé epo ló jẹ́ pé àwọn ò tà fún mọ́tò, àwọn ò tà fọ́kadà, àfẹní bá gbé kẹ́gì, torí wọ́n mọ̀ pé àwọn máa fowó lé.
Àwọn tó gbé mọ́tò lọ́nà ń gbowó lọ́wọ́ wọn.
Ẹ̀hẹ̀, ṣùgbọ́n ní ìsìn ó ti wà, ó sì wọ́n ni nílé epo kọ̀ọ̀kan ju ti ọ̀sẹ̀ tó kọjá lọ.
Ó sì wọ́n.
Ká máa sì dúpẹ́ lọ́wọ́ wọn náà pẹ̀ ṣe, ṣùgbọ́n ẹ tún sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúpẹ́ kí ni? Mi ò dúpẹ́ o.
No, pé wọ́n àti ìyàtọ̀ ti wà.
Ìyàtọ̀ ti wà ní.
Irú ibi tó ń gbé ní 700 ní last week, wọ́n ti ń gbé ní 400 ní ìsìn.
700 lásán ti gbé 400.
Bẹ́ẹ̀ ni, ìdí ni ìyẹn fi yé wa.
Mo tiẹ̀ dúpẹ́ tí Mo dúpẹ́ tí ìṣàkókò ìnúfẹ́ lọ ṣèyàwó ọmọ ń kù mí nílọrin. Màá fìpè ránṣẹ́ ni.
Owó mọ́tò, ìyẹn awówó lọ ni, Ọlọ́run má jẹ́ kí
ara tá à ń sọ nìyẹn. Aláwọ̀ kọ́kọ́ tí wọ́n jẹ́ pé
Ojúṣe wa, wọn ní ẹlòmíì ò ní ṣojúṣe wa.
Àárọ̀ owó lọ bẹ̀ ọ̀nà ayé wọn, ayé wọn. Ẹ mọ̀ pé owó pé ọkọ̀ bàálù sí owó ẹ̀ ti ń gara.
Ó ti ga sí i. Kọ́lọ́run ṣàánú wa nílùú wa, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ agbára tí kí n káàbọ̀ náà nìyẹn sí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday. Tàbí láti agbára ká lọ wo nǹkan tí Hope àbí Precious ló wà ní agbára tó ní fún wa. Ẹ máa bá wa bọ̀ lẹ́ẹ̀kan sí, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lòdì sí owó ìfẹ̀yìntì tí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin tí wọ́n ń pète pèrò láti gbé wọnú ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà, pé àwọn abẹnugan àwọn kò yẹ kán máa gba owó àfẹ̀yìntì, kán máa jẹ alájẹmọ́nú lọ títí láéláé.
Nígbà tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nínú section 84 ti orí karùn-ún, ó ti wà wípé àwọn president àti àwọn vice wọn, wọ́n máa máa gba owó títí tó máa fi kú ni o. Owó tá a dẹ̀ ń sọ yìí, ó lọ bí ní ọdọọdún, ó lọ bí ₦7.8 billion ní ọdọọdún. Kí ló dé? Àwọn náà tún wá ṣe ètò pé Ẹ wọ́n fẹ́ sọ di àbáṣìdì o, kò tí ì dòfin o.
Wọ́n fẹ́ ṣètò.
Wọ́n wá fẹ́ sọ di òfin àbí ìfimúlẹ̀ pé àwọn náà máa máa gba owó. Akílódé? Owó ìfẹ̀yìntì títí láì, tó jẹ́ pé nígbà tẹ́ ẹ wà ń bẹ̀ gan, ó ní iye tẹ́ ẹ ń gbà, ó ní iye tẹ́ ẹ ń ná tí a ò rí iṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n tún wá ní táwọn bá iṣẹ́ kí ló ń ṣe, mélòó ló ń ṣe, mélòó ló ń ṣe? Ó dáa.
Wọ́n ń ṣiṣẹ́ o.
Àríṣẹ́ Òfin nìkan.
Wọ́n ń ṣòfin. Wọ́n ń ṣòfin.
Wọ́n ń ṣòfin, wọ́n dẹ̀ ń rù.
Wọ́n ń gbowó allowance.
Wọ́n dẹ̀ ń gbowó allowance. Kí ló dé? Owó yìí tí wọ́n tó bá kódà àwọn president wa tó ń fún owó yìí tí wọ́n ń fún wọn gan ní ọdọọdún, ó ṣe nǹkan ribiribi.
Ó Nígbà tán ní pé ẹni tó bá ti jẹ́ ààrẹ rí àti vice, tó bá ti fẹ̀yìn, tó bá ti kúrò lórí àlééfà, tó ti ex, a máa gba owó tó dẹ́ tó máa dàbí equivalent Sẹ́ni tó wà ní orí àlééfà.
Ó ṣe nǹkan ribiribi. ìgbà tó wà ńbẹ̀. Orí àlééfà.
Ìbéèrè tí ìbá ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ará ilé, ẹ ó dà pé ẹ ti ń rẹ̀wẹ̀sì díẹ̀díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, àtẹ̀jíṣẹ́ yóò fi bẹ́ẹ̀ máa wọlé bó ṣe ń wọlé mọ́ bí ìgbà kan. Owó tí wọ́n ní kán máa fún wọn yìí tí wọ́n bá ń gbà, ṣé owó nìkan náà fún wọn? Kò sí pé wọ́n ń change furniture?
Wọ́n ń ṣe fún àwọn president tó ti àti mọ́tò, ìyẹn náà lọ sí pọ̀.
Èmi wá fẹ́ béèrè kan. Láyé ìgbà náà lọ́hùn, ẹ̀kọ́ náà forí jìn senior advocate of the masses, ìyẹn bàbá wa Chief Gani Wọ́n ní ká béèrè lọ́wọ́ bàbá wa Ọbásanjọ́ nígbà tó jẹ́ ààrẹ ń sìn, ṣé ó yìí ń gba owó pension gbà tó jẹ́ ààrẹ ológun?
Fáwẹ́hìnmí. Àbí?
Ṣó sì ń gbà á?
Ṣé yẹn sì wà ń bẹ̀?
Wọ́n fún wa lésì tó fi di pé Bí báyìí sọ àti ọ̀tún fún wa lésì mi ò dá wa lóhùn.
Tí bàbá fi lọ.
Wọn tó ń ṣe ètò báyẹn fún wọn lówó, nítorí wọ́n sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ ti máa gba owó pension méjì báyìí.
Bẹ́ẹ̀ ni, àgbà tí ológun, wọn àgbà tálágbádá. Kí ló dé tó dẹ̀ jẹ́ wípé ní ìlú tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló nílò ká fowó tún ṣe?
Ìkíní, education.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí sìn, education lẹ́nu, education á lẹ́nu á lọ́la. Nítorí wọ́n fi sọ pé á ò ní pé àwọn olùkọ́ wa
Wọn ò gbowó tó yẹ kó gbà, wọn ò rí ìtọ́jú tó yẹ kó rí.
Èèyàn kan ti sọ fún mi ní pé professor Nàìjíríà 500,000.
Imagine.
Professor lọ́lọ́.
Imagine.
Professor lọ́lọ́.
Tá bá dẹ̀ rí àwọn tó wà nínú ilé ìgbìmọ̀ aṣòfin yìí, owó tí wọ́n ń gbà ribiribi ni.
Àwọn nǹkan tí sọ́ngbà kan rí pé kí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kó má jẹ́ permanent job, kó má jẹ́ pé iṣẹ́ tán máa jókòó tán bá ti yàn wọ́n báyìí.
Ṣé bí wọ́n lọ bẹ̀ lọ sìn wá lọ sọ.
Tán bá ti àti gbogbo wọn pátápátá, àwọn olóṣèlú àti àwọn pé àwọn executive wọ́n máa ń jókòó síbẹ̀ ní, ṣùgbọ́n àwọn House of Assembly, wọ́n ní kàn sọ di part time, kì í ṣe pé tán bá ti yàn wọ́n, ó ti nìyẹn, kó wà ńbẹ̀.
Kí ló dé? Kọ́ wà ńbẹ̀, Títí.
Ẹlòmíì báyìí apá Ń tó fà á torí irú nǹkan báyìí, kán rò ó dáadáa o.
Kí ló dé?
Tá bá ń ṣe irú nǹkan báyìí, a má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ gómìnà tá bá ti lo sáà 2 tán, wọ́n fẹ́ lọ Wọ́n tún wá ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà.
Wọ́n á tún lọ bẹ̀.
Ohun tí ò yé mi ni pé báwo ni dọ́rọ̀ ti àgbà àti kékeré.
Wọ́n á máa wá gbowó ti gómìnà, wọ́n á máa gba ti ilé ìgbìmọ̀ aṣòfin.
tó bá lọ jẹ́ pé oríṣi kádàrá ṣe lóore, jẹ́ Abẹnugan, bóyá ó jẹ́ speaker àti senate ni o, àbí ó jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin, House of Rep, á máa gba pension gómìnà, á tún máa gba pension títí láéláé.
tó lọ síbẹ̀. Kí ló dé? Á tún máa gba ti ìyẹn. Kí ló dé tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló nílò owó nílùú Nàìjíríà wa tàwa ọ̀pọ̀ ilé à ń sọ ti iléèwé, tí ilé ìwòsàn ń Tí títì náà ń kọ́.
Títí yẹn náà, kí ló Ti ilé ìwòsàn náà wà ńbẹ̀. Bákan náà.
Gbogbo ẹ̀ Wẹ́ àwọn tó ṣòfin yìí, wọ́n sọ tán síbẹ̀ pé wọ́n ti mọ̀ pé tí àwọn bá ṣe, tó bá di tábà yẹn bá di òfin, irú àwọn bàbá wa Fẹ́mi Gbàjàbíàmílà tí wọ́n jẹ́ Speaker of the House nísìn, àwọn náà máa benefit ńbẹ̀, àwọn míì náà máa benefit ńbẹ̀.
Ó kàn rọrùn
Ìdí nìyẹn tẹ́ látòrí wọn, wọ́n ti mọ̀ pé àwọn máa benefit ńbẹ̀ lọ́ ṣe ń tì í síwájú.
Àti gbogbo ó wà bẹ̀ látòrí wọn. Kán tì síra, wọ́n tì síra wọn.
Ṣùgbọ́n àwọn tí wàá ti sọ pé láyé, àwọn ò lè gbà yẹn wọlé.
Wọ́n ti ní ká sọ fún gbogbo àwọn gbogbo pé ká sọ fún gbogbo House of Representative members wa àti ti Senate tó lọ Senate ni o, àti honourable House of Representative ni o, wípé kán bá dìbò láti fi ọwọ́ sí, kán má jẹ́ kó ṣeé ṣe.
Etí ilẹ̀, Láyé, torí kì í ṣe nǹkan
Ẹ má gbàgbé kankan náà gbogbo wọn, ẹ bá pè wọ́n ní ká pé gbọ́n tó lọ represent wa, ipò wọn gbọ́dọ̀ dìbò láti fi ọwọ́ sí pé kán máa sanwó orú ẹ̀ fún àwọn tó wà ní ó dáa náà.
Ah,
Ìyẹn tó bá jẹ́ pé àwọn tó lọ ṣàṣojú yín, wọ́n sì ń gbọ́rọ̀ sí i lẹ́nu, bóyá ṣì ń wálé, bóyá ṣì ń gbé fóònù yín, bóyá ṣì ń gbé call yẹn ni. Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ìyẹn náà ló máa fà á. Ìyẹn náà ló Láti fà á jáde.
Inú ẹ̀ náà láti fà á jáde.
Ohun tó ń ṣẹlẹ̀ láàárín àwọn Labour, ẹnu labour kọ́, teacher ni.
Labour. Ok, teacher,
àwọn university, àwọn lecturers, ASUU ní ìdáṣẹ́sílẹ̀ olùkọ́ ilé ẹ̀kọ́ yunifásitì ó sì ń tẹ̀síwájú o.
àwọn lecturer wa.
Gbogbo atótónu tí àwọn bàbá wa ń sọ,
Chris Ngige.
Ngige àti ẹ̀gbọ́n mínísítà fún ti ìpínlẹ̀, kí lorúkọ ẹ̀ náà, Kẹ̀yàmù, àti ẹ̀gbọ́n ẹ̀ rárá.
Àwọn Chris Ngige.
Àwọn èèyàn ń gbà náà nìyẹn o.
Àwọn yẹn ti gbà Àwọn yẹn ti jà, wọ́n ti ń sọ̀rọ̀.
Wọ́n ti ń sọ̀rọ̀.
Bóyá yẹn làwọn ṣe dákẹ́.
Àwọn jókòó bá ń fọwọ́ lẹ́rán.
Nígbà tí àwọn yẹn sọ pé ó sì ń tẹ̀síwájú o, àwọn Chris Ngige, àwọn tó jẹ́ Minister for Labour and Employment, àwọn ló wá jáde pé àwọn sì ń bẹ̀ wọ́n, kódà nǹkan tí wọ́n ń fẹ́, àwọn sì ń review ẹ̀. Ṣé nísìn ó sì yẹ kó máa gbé yẹ̀wò?
Tó ń béèrè fún nígbà tó ń da tó ń bẹ̀rẹ̀ warning strike olóṣù kan. tó ń béèrè fún yẹn.
Olóṣù kan. Àwọn ṣẹ̀ṣẹ̀ ń review ẹ̀, ṣé sì yẹ kó máa gbé yẹ̀wò ní time táwa yìí?
Ẹ̀yin ará Ẹ̀yin ara ilé, wọ́n bẹ̀rẹ̀ látòrí memorandum of understanding, bọ́ sórí memorandum of action. Action ni and labour wa ni pé àwọn lecturer wa ni àti understanding o, àti action o.
Action o.
Nínú nǹkan bíi 10, ẹ ṣe 1.5 Àbí 2.
Àbí?
Ṣe rí i pé tọmọ bá gba 2/10,
Àbáwí lé àti ẹ̀ bá wí gidi gan, kódà òbí mi ò ní fún lóúnjẹ ńjọ́ yẹn, bó bá fún lóúnjẹ, kò ní fún lẹ́ràn.
Ọ̀dà náà, ẹ tó wá dùn ẹ̀mí inú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó ń dùn mí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó tẹnu Chris Ngige jáde tó ní pé Kí àwọn lecturer kan máa intimidate.
Ẹ pé torí tí wọ́n bá intimidate kíní, ọ̀rọ̀ wọn ò ní lọ, wọn tiẹ̀ ní dá sí wọn.
Pépà wọn ò ní fly. Ẹ̀dùn náà.
Bàbá.
Ṣé àwọn tí wọ́n tí ẹ̀ ń yàn sípò, àwọn náà yàn wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ààrẹ ló yàn wọ́n. Pé káàrẹ kó tètè gbọ́n sí àtàwọn ẹgbẹ́ òṣèlú.
Wọ́n ń gbọ́.
Kankan gbọ́. Ṣé àwọn tẹ̀ ń yàn sípò, ẹ kì í ṣe àyẹ̀wò bí oníkàlùkù ṣe lè sọ̀rọ̀ sí?
Wọ́n máa ń fojú fo àwọn nǹkan tẹ́yìn ń sọ yìí. Dí ni wípé tó bá ti jẹ́ èèyàn mi tí mo mọ̀ pé kò lè dà mí, ẹ jẹ́ n fi síbẹ̀.
Ẹ jẹ́ n fi
Ìwàkiwà tó bá ní, ọ̀rọ̀kọ̀rọ̀ tó bá lè sọ, jẹ́ kó máa lọ sọ níbẹ̀.
Ká máa fojú fò, ká máa fojú fò.
Ìyẹn ló fà á. Á jẹ́ wípé gẹ́gẹ́ bí Adéjọkẹ́ ṣe sọ, wọn kì í ṣàyẹ̀wò wọn fínífíní kí wọ́n tó yàn wọ́n síbẹ̀. Ojú ìṣáájú.
Ó wá dàbí nǹkan táwọn olùkọ́ yìí ń béèrè fún, ó dàbí pé ẹ fẹ́ ṣe wọ́n lóore ni.
Tọ́ọ̀dẹ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn kan ló ń ṣe wá lóore o.
Àwọn kan ló ń ṣe wá lóore.
Àwọn Christine Ngige tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti kọjá ní yunifásitì.
Wọ́n ti gbàbẹ̀ kọjá rí o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ bó ṣe rí.
Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn ọ̀rẹ́ Christine Ngige gan ti di professor Níbẹ̀.
Kí ló dé? níbẹ̀.
Àwọn ọ̀rẹ́ tó jọ ń gbé cup pé ọ̀rẹ́ báwo ni even gan sìn chop knuckle àbí kílẹ̀ ń pè?
Àbí? Ẹ, nígbà yẹn. Bẹ́ẹ̀ ni, tọ́jọ́ ń bọwọ́.
Fipá cup ẹ, tọ́jọ́ ń bọwọ́. Ó ṣeé ṣe káwọn ọ̀rẹ́ wà ń bẹ̀ kó wá jáde pé ẹ táwọn star kọ́ lọ tẹ̀mẹ̀dọ̀ ẹ̀yẹ dún kòkò máwọn tí wọ́n yàn, torí àwọn tó gbà yín síṣẹ́ gan ni Ministry of Education.
Tí wọ́n
Àwọn kan tó náà jẹ́ labour Ẹ̀yin ò lẹ́tọ̀ọ́ bábá yẹn ń sọ, bóyá rò pé ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ wá bá wọn, ẹ̀kọ́ gbégbèsè ni òdà tó bá rí bẹ́ẹ̀ pé kì í ṣe ẹ̀yin ló yẹ kẹ́ wá bá wọn.
Làwọn ṣe ń sọ̀rọ̀.
Ṣe Ministry of Education òun náà ni minister, kí ní tí minister máa bá wọn sọ̀rọ̀ ẹ pé ilẹ̀ ń bá wọn sọ̀rọ̀, àbí kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta wà ń bẹ̀, àbí àbí mẹ́rẹ̀ẹ̀rin la máa pè é ní.
Kẹjọ sọ. Kẹjọ sọ ní tùbí ìnùbí.
Kí àwọn olùkọ́ wà ń bẹ̀, kí labour wà ń bẹ̀, kí education wà ń bẹ̀.
Àbí? Ṣebí àwọn olùkọ́ ló fi ẹ̀hónú hàn pé kíní àwọn fẹ́, ó yẹ kí wọ́n wà ń bẹ̀.
ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Fún ìgbádùn àti àǹfààní àwọn ọmọ ni.
Àbí láti lè kó àwọn ọmọ wa ṣé rí, tí inú tí wọ́n bá dùn, ó ti di dandan wọ́n á fi ìdùnnú kó àwọn ọmọ jáde. Ẹ rí i pé most of àwọn ọmọ tó ń jáde nísìn, wọn lè defend nǹkan tí wọ́n gbé jáde ní yunifásitì, torí pé lecturer mi, inú ẹ̀ ò dùn láti kọ́ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ kẹ̀dẹ̀rẹ́ tó jẹ́ pé ẹlòmíì gan already, lecturer wa sọ pé òun ò wá kíláàsì, inú wọn máa dùn ni.
Aláyé kò jẹ́ dẹ́rìn kan pẹ́. Iléèwé yunifásitì kan, ẹ má jẹ́ forúkọ bò láṣìírí, nípínlẹ̀ Èkó náà ló wà. Wọ́n ní regular student, wọ́n ní part time, ẹ̀yàn tó wá ní Postgraduate.
Temporary.
Course kan náà ni àwọn tó wá pé wọ́n ṣe course kan náà, wọ́n wá kó gbọ́ ẹni tó ṣe part time, ìrọ̀lẹ́ ní course ẹ̀ o àti weekend.
Àti weekend.
Àwọn ohun àti ẹni tó ń lọ ṣe part time, ẹni tó ń lọ síbi iṣẹ́ tó ń lọ léèwé láàárọ̀ báyìí, ó ti darapọ̀ mọ́ àwọn regular, wọ́n ti kó wọn pọ̀, wọ́n pé course kan náà ló fẹ́ kọ́ wọn.
Àwọn tó ń
Bóyá lecturer wò ó pé
Òun ò lè máa kó wọn.
Ó bá kó gbọ́ wọn papọ̀, ẹ̀ kó tó wá kó wọn papọ̀ yẹn, ilé ìgbẹ́, yàrá ìgbẹ́ kó gbà wọ́n.
Wọ́n á máa dúró sẹ́ta ojú window.
Tẹ́ bá fẹ́ rí àríṣà àwọn ẹ̀kọ́ ìtàn, ẹ lọ síbẹ̀. Nígbà tó wọ́n ń ṣe lecture, ń gba ìgbẹ̀kọ́
Èyí tó dà wọ́n pọ̀.
General Studies, GNS.
Tó dà wọ́n pọ̀.
Orúkọ tó ń pè mọ́ sí nígbà yẹn tiwa, General Studies ni. Ẹ lọ wò wọ́n, ọ̀pọ̀lọ tẹ́ bá tó wọ́n fẹ́ ṣe test ẹ̀, ẹ wá ní wọ́n máa ẹlòmíà fẹ́ lọ ẹ̀rẹ́ lómi àjòkò sórí inú gọ́tà tí ò lómi.
Ọlọ́run.
Lójú wọn máa kọ
Ló ti máa sáré kọ́. Tó ń ṣe ń class.
fún GNS. Wọ́n dẹ̀ ní dandan dandan, gbogbo wọ́n ti pọ̀ jù. Ṣé ẹ rí kọ́ pé nǹkan táwọn olùkọ́ ń jà fún yìí, kò yẹ kán jà fún, kò yẹ kán béèrè fún wọn jà fún, kò yẹ kí wọ́n béèrè fún, tó yẹ pé a ní ìjọba tó wà lójúkò tí wọ́n ṣe lóòrèkóòrè.
Ẹ̀tọ́ wọn ni ó yẹ ká ṣe.
Ẹ tó fi dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sìn ọmọ wọn lọ kàwé lókè òkun, á lọ ṣe kinní kan, ọmọ lọ kàwé lókè òkun o, ó lọ kàwé lábẹ́ òkun o, ó lọ kàwé ní ìsàlẹ̀ òkun, tí àwọn tó wà lọ́hùn tí wọ́n
Tó bá ṣe bẹ̀ dáadáa, ní ríbi sá lọ.
Àtọ́pá fẹ́ lọ kàwé.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan tẹ̀ sọ ní pé kíní dé tí gbogbo wọn tó bá fẹ́ díje, bóyá ilé ìgbìmọ̀ aṣòfin ni o àbí gómìnà ni o, tó sì wà lé ọ̀rọ̀ pé kò tẹ̀sí pé wà lórí ọ̀pẹ ọmọ yẹn sì ń lọ léèwé, kán béèrè lọ́wọ́ ẹ pé ìwé ibo ló ti kàwé, ọmọ ibo náà ti ń kàwé, ibo náà ti kàwé. Ọ̀hún náà ló máa ń fọṣẹ́ pé tó bá fẹ́ ṣe, ẹ bá fẹ́ gbéṣẹ́ kan kalẹ̀ bí kẹ̀kẹ́ NAPEP tán ṣe, á lè ṣe kẹ̀kẹ́ NAPEP Nàìjíríà.
Dáadáa, ṣé àti réèyàn tó ṣe mọ́tò ni?
Bẹ́ẹ̀ ni, a lè ṣe, ṣùgbọ́n dípò kí Wọ́n lo àwọn tó kójú òṣùwọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà kan ṣe, wọ́n á lọ gbé ọmọ wọn kan tó wà lọ́hùn pé kó wá jẹ́ Kó wá jẹ́ GM parastatal yẹn àbí Òun wà lọ́ máa kó wọlé nígbà tó pé kò ní ọpọlọ láti pé kò ń ṣe nǹkan báyìí.
Ọgbọ́n yẹn. lọ́hùn-ún tó ti ní kó kọ. Wọ́n máa wá kó wọlé. Tiẹ̀.
Àwọn tó dẹ̀ lọ́pọlọ láti ṣe kò ní gbé wọn síbẹ̀, kò ní pè wọ́n. Báwo ló fẹ́ pè wọ́n gbà tí ò mọ ojúlẹ̀ bí Nàìjíríà ṣe rí? Ó dára náà, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára, ẹni táyé bá kàn
kó ṣayé eré.
Lórí ètò Ká Sálàyé, ẹ jẹ́ ká délé agbára fẹ́ dá tọ́mì náà, ká lọ́wọ́ nǹkan tán ní fún wa nílé agbára bẹ́ẹ̀. Ẹ má yí kúrò ń bẹ́ẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé náà ní Kaftan TV Yorùbá. Ẹ má bá wa bọ̀. Kó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní orílẹ̀-èdè Ukraine, ẹ jẹ́ kó dáhùn padà wá sí ilé. Àwọn ìròyìn tí ó ń tàn káàkiri yìí láti bí ọ̀sẹ̀ tó kọjá ló yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ yẹn.
kò ń tiẹ̀ múnú dùn. Kò jẹ́ kí inú wa kó dùn, kò jẹ́ kó rí wa kó yá. Bóyá ìdí tiẹ̀ ni ẹ kì í ṣe pé bóyá ni àwọn reps náà fi sọ wípé ẹ tètè bá wa kó àwọn ọmọ wa, pàápàá àwọn ọmọ tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ń lọ sí iléèwé.
Ẹ̀yẹn náà pa máa fà pọ̀ mọ́ èyí tá a sọ kọjá.
Ibẹ̀ ni wọ́n ti ń lọ sí iléèwé, kí wàhálà rògbòdìyàn yìí kó má lọ dé bá àwọn ọmọ ọlọ́mọ ní ibẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi pè síta pé ẹ jọ̀ọ́, ẹ bá wa kó àwọn ọmọ wa wá sí orílẹ̀-èdè Nàìjíríà wa padà.
Ẹ bá wọn dá padà sórílẹ̀-èdè Nàìjíríà.
Àbí Nígbà tó jẹ́ pé iléèwé òun náà la sọ tán nísìn, iléèwé bí ò ṣe lọ làwọn ọmọ ṣe ń lọ sí ọ̀hún nísìn tí wàhálà wa dé.
Kò ṣe lọ. Lọ ṣe lọ sọ́hùn.
Ṣé ẹ rí ara nǹkan tá a sọ lẹ́ẹ̀kan pé tí ilẹ̀ wa bá da níbí, kí làwọn ọmọ wa ń lọ sókè òkun fún?
Mo rántí ń gbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ọmọ àwọn látòkè òkun wá kàwé. Ara àwọn foreign student ní UNILAG, OAU, Ogun State University, Nsukka.
Dáadáa. Àìmọye àwọn ọmọ Ilẹ̀ ńlẹ̀ ń bí ní Ghana, ara àwọn ọmọ Ghana tó ń wá tó pọ̀ dáadáa tó mọ wá sílẹ̀ Nàìjíríà.
Ṣùgbọ́n sì, Ọmọ wo ṣetán láti wá dúró ń bí báyìí?
Àbí?
Òun ni gbogbo wọn fẹ́ máa lọ.
Lọ ń lọ.
Ọmọ tó wà Nàìjíríà gan, ojú wọn wà lọ́rùn ni pé àwọn ṣàfẹ́ jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Honestly, ọmọ mi ọmọ kan ló sọ fún mi, ó ní mummy, ọmọ yẹn mo kọ̀ pàdé ẹ̀ lọ́nà, ó ní mummy, mo ní kí ló ṣe, a bá ń sọ̀rọ̀, ó ní mummy, ó ní Nàìjíríà ń lépa ẹ̀mí mi o, mò ń wọ́
Bó tilẹ̀ jẹ́ pé Mo wọ́wọ́, mo fẹ́ sá kúrò.
ó ní mo wọ́, mo fẹ́ sá kú o, kí tiẹ̀ lọ́ máa kàwé mi ní ọ̀hún. Mo ní àkílódé? Ó ní Nàìjíríà ti lépa ẹ̀mí mi ní mi gbọ́rú ẹ̀ rí.
Ọ̀dà ọ̀nà báwo ni òṣèré sọ pé Nàìjíríà ń lépa ẹ̀mí o? Ṣé àwọn òròyìn tá à ń gbọ́ ó fìyàn lọ́kàn balẹ̀?
Àbí?
Ẹ̀yin ara lè bá a dá sí tó jẹ́ pé ìyàwó ilé tó lóyún sínú gan lára àròyìn tá a gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó pàdé àpòpọ̀ mọ́ boyfriend. Boyfriend inú boyfriend gan mọ̀ pé ìyàwó ilé ni, kò mọ̀ pé ó ti lóyún sínú láti lu ọkọ ilé ẹ̀ ní jìbìtì 2 million.
Ọlọ́run. Kí ló dé, ọkọ ilé ẹ̀?
Ọkọ ilé ẹ̀ láti lu ní jìbìtì. Ṣé èèyàn tó nǹkan tí Nàìjíríà lè pẹ̀lú èèyàn fún, kí ló mú tó fi sọ bẹ́ẹ̀? Lórí ọ̀rọ̀ tá a kan bá fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ jàre, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní lórí fàákájà tó ń ṣẹlẹ̀ ní àárín Russia àti Ukraine. Ipe lórílẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà lé ní ìsìn, láti bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn láti ń gbọ́ fìrìnfìrìn ọ̀rọ̀
wàhálà Ukraine àti Russia, bẹ́ẹ̀ ni.
Russia àti Ukraine. Àwọn ààrẹ wa, àwọn ilé aṣojúṣòfin wa, wọn ò tí ì takìjí náà ńgbà náà pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọn ò takìjí ńgbà tí ìlú Amẹ́ríkà sọ pé Russia, Putin, Vladimir Putin, ṣọ́ra ẹ̀, yé dúnkokò mọ́ Ukraine.
Putin,
Gbogbo àwọn European countries yòókù náà sọ pé fi àwọn ìlú yìí sílẹ̀. Putin sọ pé tiyín lẹ̀ ń sọ, mo máa tó ju nǹkan lẹ̀ ń sìn.
Òun máa ṣe tinú, bẹ́ẹ̀ ni.
Máa tó ju nǹkan lẹ̀ ń sìn. Àwọn Ukraine ní pé àwọn faramọ́ Europe, Russia àfaramọ́ ẹ̀. Wọ́n gbé kí náà pè náà kí lẹ̀ ń gbé náà?
Ó di gbọ́ mi sí wọ́n gbé Pálí.
Pálí ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé gbogbo ẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ pé Putin kẹ̀rẹ́, ọmọ tó gentle ni, bóyá máa wòye lélẹ̀ kò ní rẹ́rìn.
Nǹkan tó máa ṣe inú ẹ̀ ló wà.
Ẹ̀ mọ́ tó wà Bóyá rẹ́rìn sínú ni o, bóyá ń kanú sí ẹ̀ wọn. Nígbà tó ju àdó olóró ẹgbàmù sí agbègbè fídíò àbí kí ló kọ́ tó jù sí ẹ ló bá di ẹ bó o lọ Ìyá mi lọ́nà fún mi ọ̀dà.
Yàgò.
Wọ́n ti wá yàgò fúnra wọn lọ́nà báyìí, làwọn ààrẹ àwọn ilégbèmọ̀ aṣòfin àṣàrí.
Ẹ lọ kó àwọn ọmọ wa wá.
Tó wà lórílẹ̀-èdè Àwọn ọmọ tí Nàìjíríà mọ̀ gbà tí wọ́n lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan tán bá débẹ̀ gan ni ẹ̀wọ̀ ẹ fi mí lẹ̀.
Ẹ lọ kó wọn wá. Tọ́ lọ.
Wọ́n máa tó yanjú ẹ̀mí mi ṣetán láti wá.
Mi ò ṣetán láti wá Nàìjíríà. Ó tẹ̀ lọ́rùn kó ń kú sọ̀hún.
Bẹ́ẹ̀ ni, ju kó ń wá jìyà ń lu bàbá òun
lọ. Tó máa ṣèrànlọ́wọ́ fún wọn tí lè kí ló ń pè náà, ẹ́mbáàsì wa lọ́hùn tó máa ṣèrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ bá ní ọ̀pọ̀lọpọ̀ nù yín, ọ̀rọ̀ ààbò yín ó dọ̀wọ́ yín o. Your safety ó wà lápò yín.
Orí yín ni kẹ́ fi jà fúnra yín. Orí ni kẹ́ fi jà fún Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ Ọ̀yọ́ òònù sọ.
Ọ̀yọ́ òònù.
Bó ṣe jẹ́ pé àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin bíbá ti gbégbèsè pé kí wọ́n bá yẹn máa kó wọn padà. Ẹ́mbáàsì wọn náà ni pé kó ní kálukú rí dájú pé ó wájú ó
wá bó ṣe máa ní ààbò tó péye fúnra ẹ̀.
Tó bá jẹ́bi tó wò tẹ́ o pé kò mọ́yán lórí.
Ṣàkúrò
ńbẹ̀. Mọ́ rí dájú pé ìwé ìwọ̀lú ìgbélú ẹ̀ ó pé, ó mọ́yán lórí, original ni, kì í ṣe fake, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀.
ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀,
Pé tó bá fún wá kò tẹ̀sán kó sáwọ́ Nàìjíríà kò lè ráyè padà wọlé. Ó wá nígbà tó máa ṣe àsọkágbá ọ̀rọ̀ wọn, wọn làwọn wà nílé fún wọn. Wà nílé fún wọn.
Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run á túbọ̀ máa fààbò ẹ̀ bò wá. Àwọn ọmọ wa náà tó wà lọ́hùn, wọn ò ní gbòkò ẹnì kankan wálé nínú wọn. Tí ìlú bá da, ohun tá a ṣe ń tẹnumọ́ náà ni wọ́n ní iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná. Tí ìlú bá da, òbí ò ní sọ pé òun fẹ́ mú òun kúrò níbí lọ kàwé.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó lọ ń gan, òbí kọ́ ló rán lọ.
Òbí ọmọ mi gan ránra wọn. Ẹ tún rí pé àwọn agent gan tún ti wà, àwọn agent gan tún ti wà tó yẹ pé wọ́n á sọ pé má worry, kó má bàa ní wọn lára àárùn ẹ lọ, tó bá ti ń ṣiṣẹ́ lọ́hùn wa máa sanwó fún wa. Ṣé ó tẹ́ wọn lọ́rùn lọ́lọ́ ni? Torí pé ìlú yìí ò tẹ́ wọn lọ́rùn náà lọ ṣe wò pé ibẹ̀ yẹn tún dáa.
Kọ́sì ọdún 4.
Tó fi ọdún 8 ṣe, kí ló dé? Ìmíì ti dìyà nù wọn, ìmíì ti di baálé ilé.
Ọmọ mi tẹ̀sí fẹ́ ṣèyàwó báyìí.
Àbí ó dẹ̀ ti wà nílé ìwé toró ti calculate pé iye ọdún báyìí mo máa jáde léèwé, kò tí ì jáde. Kí ló dé? Kí ló dé?
Ọ̀nà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jàre. Ẹ àwọn adúpẹ́ náà pé bí wọ́n ṣe sọ ilé ìgbìmọ̀ aṣòfin, bàbá wa àgbà Fẹ́mi Gbàjàbíàmílà, òun náà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọ̀nàrẹ́bù Lẹ́kan Àbẹ́jídé. Wọ́n ní pé kí wọ́n lọ bá ẹni tó ní iléeṣẹ́ Air Peace, ọkọ̀ òfurufú bàálù, ìpè tó ní Air Peace kan lọ bá sọ̀rọ̀ yẹn, Alẹ́ Òyema. Nígbà tí mo tẹ̀ tún gbọ́ ti Alẹ́ Òyema, ṣe nígbà kan lẹ sọ pọ̀gbẹ́ nìyí ipò ní jìbìtì ni. Ẹ̀yin Nàìjíríà ẹ̀wọ̀n lójú tí o ó dáa náà. Nígbà kan lẹ gbọ́ pọ́n fi EFCC lé kiri, náà fi ICPC.
Wọ́n ti ṣe bó ṣe tọ́, àwa náà dẹ̀ ti gbà bó ṣe yẹ
kó rí. Àwọn ti bá wọn sọ̀rọ̀ ó sì ń pé kí wọ́n wá ṣe bó ṣe máa kó àwọn ọmọ ẹ̀ padà sí àbí kì í ṣe ọmọ iléèwé nìkan, àtàwọn èèyàn wa tó wà ní ìlú náà, pé kó ṣe máa kó wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé. Kíá ni ààrẹ wa náà ti sọ̀rọ̀ pé òun faramọ́ tí ilé-ìgbìmọ̀ aṣòfin sọ. Òun á ń rò lọ́kàn mi pé ẹjọ́ nítorí Ọlọ́run, bàbá yóò ń sọ̀rọ̀ gbogbo ìgbà tẹ́lẹ̀, ṣé kìí ṣe torí pé wọ́n fẹ́ tí ó ti sú wọn tó náà sọ sí pé àwọn náà àwọn retí tó máa di ex president.
Ex-president wọ́n tún Bí àṣẹ
President, ààrẹ àná. bóyá bàbá bí ti sọ̀rọ̀ jáde sí pé ó ti sú mi, orí ń ta mí.
Anẹ́nìkan mi sọ pé tí arúgbó bá ti ń dàgbà tó burú, tó bá ti ń wo sàárè, á bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa. Bóyá bàbá náà ti ń wò pa àwọn máa tó lọ
Wọ́n máa tó di ẹ̀sìn. Bàbá yẹn ti sọ̀rọ̀ jáde sí i lóòrèkóòrè náà ti bá wa sọ̀rọ̀ dáadáa. Bàbá yẹn ń sọ ti ọ̀rọ̀ ààbò náà, ń sọ ti ọ̀rọ̀ ọlọ́pàá náà, ń sọ ti ọ̀rọ̀ dìbò.
Wọ́n ń dá sí gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ náà ń dá sí Lóòrèkóòrè bọ́ọ̀ tiẹ̀ yọjú.
lójú kọ̀ọ̀kan.
Ìbáàjẹ́ Malam Shehu Gẹ̀ẹ́bà ló ń sọ̀rọ̀, ìbáàjẹ́ Adésínà ló Àṣà ń gbọ́ látẹnu wọn pé ààrẹ wa Muhammadu Buhari ó sọ báyìí, ìgbésẹ̀ tán wá gbé lágbára Ọlọ́run, plane tẹ́bẹ̀ ẹ̀kọ́ sọnù mọ́tò tí mo wọ̀, ó ní plane wọn ṣá máa fi Nàìjíríà kán kún lọ́dà Nàìjíríà, kí kọ́ fi flag sẹ́gbẹ̀ẹ́ kan àbí kán lẹ kí Russia má lọ rí bàálù tó ń fò.
Wọ́n ṣàgbẹnu wọn sọ. Nàìjíríà kọ́ lè dà mọ̀ pé Kọ́ má lọ jù ú gbẹ̀mù.
Kó má lọ jù ú Bóyá kán kún lọ́dà Nàìjíríà gangan ẹ̀ wọ́n ní pé ìyẹn lè bá dáa, kó má di pé à ń sá ń lé kó má pé wúwa kíní kan ló
Ànírà burú. à ń sá lóko èèyàn tún Ọlọ́run má jẹ́ ara burú.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ṣe ọ̀rọ̀ wa ní ó délé kò délé, ó dóko kò dóko, ó tó kòrókò dóko ọ̀pẹ àbí kòrókò tó Ọlọ́run jẹ́ kó jẹ́ ti ìpẹ́ ẹnikẹ́ni nínú wa. Gbogbo ibi tí àwọn ọmọ wa bá wà, gẹ́gẹ́ bí Ọláyínká ti sọ, àti ọkọ wa ni o, àti ìyàwó ẹ̀yin tẹ́ ń wò wá ni o, àti ọmọ wa ni o, àbúrò wa, ẹ̀gbọ́n wa, gbogbo ibi tí wọ́n bá wà, ààbò Ọlọ́run ó máa dájú lórí wọn.
Àmín.
Àtàwátà wà ń bínú àtẹ̀yìn tẹ̀ ń wò wá lé, ààbò Ọlọ́run máa dájú lórí gbogbo wa.
Àmín o.
Lẹ́ẹ̀kan sí a kí n pé àkú ọ̀la Jímọ̀, ìbùkún, ayọ̀, ire tó wà nínú Jumat, Ọlọ́run á pín lé gbogbo wa lọ́wọ́ pátápátá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àbí ẹ kú kàlẹ̀.
Ẹ kú jókòó.
Ẹ kú jókòó. Ẹ̀sẹ̀ tí mo gbà. Ká Ṣàlàyé ní tẹ̀síwájú, tó bá máa padà dé, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Owó fẹ̀yìntì tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin fẹ́ gbé wọ inú ìwé òfin wa, òun la máa pẹ̀kẹ́lú pẹ̀lú àlejò wa. Ohun àlejò wa lẹ máa gbọ́ nítorí ètò ìlú, ẹ̀tọ́ ìlú tí wọ́n bá káàkiri. Ohun àlejò wa lẹ máa gbọ́. Tó bá dé, a máa ṣe àfihàn wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká dé lágbára ká lóhun kan tán ní fún wa. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday. Gẹ́gẹ́ bí mo ti sọ ká tó lọ sílé agbára, mo ní pé àlejò wa, wọn ò ní lè darapọ̀ mọ́ wa báyìí. Ẹ máa gbóhùn wọn pẹ̀lú bí a ṣe bẹ̀rẹ̀, bá a ṣe ń bá ètò lọ, nítorí ọ̀rọ̀ ìlú náà ni wọ́n bá lọ níbi tí wọ́n wà. Kí ni nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù, tá a fẹ́ gbéyẹ̀wò? Ó ní lórí ọ̀rọ̀ àgbéyẹ̀wò abala ìwé òfin lórí ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bàbá, ẹ káàsán sà.
Àkó ojúmọ́ o.
Ẹ sà, ẹ bá kí àwọn aráalé pé wọ́n káàsán o, kẹ́ bá dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́ àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ káàsán o. A kó ìgbà gbogbo. Orúkọ mi ni Comrade Babatunde Jonathan Olúwatósìn.
Ẹ rọra sà.
Adúpẹ́, olóòtú.
Ibo lẹ ti ń gbọ́ yín báyìí? Ibo lẹ wà báyìí?
Abẹ́òkúta ni mo wà báyìí o.
Ẹ ṣé gan sà.
Gateway to Nigeria.
Ah, gateway to Nigeria ti Lagos.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹnu ọ̀nà àbáwọlé sórílẹ̀-èdè Nàìjíríà.
Ah, sí Lagos àbí sí Nàìjíríà?
Kí lẹ wí?
Ó dẹ́ fi ẹlẹ́ bàbá, ẹ má bínú sà. Ọ̀kẹ́ tá a fẹ́ sọ lórí ètò lẹ́nìí sà, á ní pé nípa ọ̀rọ̀ àgbéyẹ̀wò abala ìwé òfin lórí ọ̀rọ̀ owó ìfẹ̀yìntì tí àwọn
Salary tàbí?
Kí náà yẹ pé náà pension, Life pension fún àwọn speaker àti
Salary tàbí? Life pensions.
Bẹ́ẹ̀ ni, life pension tí wọ́n
Fún àwọn political
speaker àti adarí ilé ìgbìmọ̀ aṣòfin, House of Representatives, pẹ̀lú gbàkejì wọn.
Ok.
Kí ni ojúwòye yín sí nǹkan tí ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí?
Wẹ́, ẹ ṣé olóòtú. Tá a bá ní ká sọ nípa owó oṣù, àjẹmọ́nú àti gbogbo àwọn kóńbẹ́ tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti àgbàǹgbà àti àwọn gómìnà àti ààrẹ bẹ̀rẹ̀ láti tànà sí dísìsì àti tó tún ń bọ̀, a ò lè kọ̀ sáré fẹ́nu kàn yẹn bẹ́ẹ̀ láì mẹ́nu kan abala òfin Nàìjíríà gẹ́gẹ́ bí a ti gbé kalẹ̀ ní 1999. Ṣé rí Nàìjíríà, orílẹ̀-èdè tó ṣe ìgbéyàwó tipátipá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ni. Kí ni mo tún àrà sọ ni pé forceful marriage lọ́rọ̀ orílẹ̀-èdè yìí jẹ́. Torí Nàìjíríà kún fún ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, fún ẹ̀yà oríṣiríṣi. So tá a bá ń sọ nípa ohun tí àwọn aṣòfin sọ yẹn, wọn ìmọ̀tara ẹni nìkó ti pọ̀ ju gbogbo àwọn olóṣèlú wa lọ. Tara wọn ni wọ́n ń rò, wọn ò ro tẹlòmíì. Ṣé ń gbọ́ sà, alóòtú?
À ń gbọ́ yín sà.
Now, tá a bá wo gbogbo ìṣèjọba wọn láti bí ọdún mélòó kan sẹ́yìn, kì í ṣe wípé wọ́n fi bẹ́ẹ̀ fẹ́ràn wa bí kò ṣe ara wọn. Now, nígbà tí èèyàn gba owó oṣù fún ọdún 8 tó kúrò lórí oyè, tẹ ní iye owó oṣù ẹ̀ lọ tó fẹ́ fún un títí dìgbà tó máa fi kẹ́rù kúrò láyé.
Ó yẹ ká ẹ ti mọ̀ pé òfin tán fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ ṣe fún àpò ara wọn ni. Tó bá wọ́n fẹ́ ṣe justice fóun tó yẹ kí wọ́n ṣe ni, ibo ni wọ́n fi àwọn journalist sí? Ibo ni wọ́n fi àwọn onímọ̀ ètò ìṣègùn sí? Ibo ni wọ́n fi àwọn tíṣà tó kọ́ wọn jáde sí? Ọ̀pọ̀lọpọ̀ wọn, sàtífíkẹ́ẹ̀tì wọn ò dẹ̀ ju ti ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àbí ti àwọn tíṣà àbí ta oníṣègùn lọ. Ti ara wọn ni wọ́n rò. Ohun tí ò bójúmu tó yẹ kí gbogbo wa takò ní pátápátá. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín sà.
Tá a bá rẹ́ni tó ti ṣe tán gẹ́gẹ́ bí ètò òṣèlú, kò yẹ kó tiẹ̀ gba owó kankan mọ́ rárá. Kó padà lọ síbi iṣẹ́ tó ti kúrò, kó máa lọ ṣiṣẹ́ ìnìṣó ni, àbí kó jẹ́ kó ti nílé iṣẹ́, kó padà sí ilé iṣẹ́, kó máa lọ bójútó. Ṣùgbọ́n wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ó yẹ yín?
À ń gbọ́ yín.
Ohun tó máa bá ara tiwọn ọmọ àtọjọ́ iwájú àmọ́ làwọn ń rò. Ṣùgbọ́n ó dá mi lójú pé ọjọ́ kan ní gbogbo ẹ̀ náà máa dópin ṣá.
Ẹ bàbá, àwọn kan ń sọ yìí pé bóyá torí iṣẹ́ ìlú tí gbogbo wọn gbé dání, àti pàápàá tẹ́ bá gbàgbé executive order kan tí ó ní pé kí ilé ìgbìmọ̀ aṣòfin kó dá wà, kó má jẹ́ pé ó máa wà lábẹ́ èèyàn kan, àwọn tó wà ńbẹ̀, ipe kan máa kán wà autonomy fúnra ra wọn náà. Bóyá torí yẹn ni wọ́n fi ń gbégbèsè yìí, nítorí ẹni pé bí ọ̀bọ bá ṣe ṣorí, kò sí bó ṣe ṣorí tí nàkí náà ò ṣe. Nígbà tó ti jẹ́ pé ààrẹ àti igbákejì ààrẹ àwọn lẹ́tọ̀ọ́ láti máa gbà á, wọ́n rò pé ó yẹ kí àwọn náà káwọn náà máa gbà bẹ́ẹ̀, kó tó di pé bóyá tó bá máa fi di ọ̀rọ̀ àwọn just àwọn tó jẹ́ adarí ní ilé ní ẹ̀ka òfin, ìyẹn judiciary sector wa, àwọn náà máa ní irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa gbà. Àwọn èèyàn ní pé ó yẹ kó wà bẹ́ẹ̀, kó má dàbí pọ́n darí wọ́n farí apá kan, wọ́n fẹ̀gbẹ́ kan sí. Ṣé àyè rò pé bó ṣe yẹ kó rí nìyí?
Ẹ ṣé ẹ rí gbogbo tí wọ́n ń sọ yẹn, tó bá jẹ́ wípé ẹ mo sọ ṣáà kọ́ mo ní pé wọ́n ò ní òótọ́, wọn ò dẹ̀ ní ìfọ̀mọ́ ènìyàn ṣe. Ó yẹ kọ́kọ́ rò ó pé aráàlú ló rán àwọn lọ síbẹ̀. Now, ẹ jẹ́ ká torí àwọn agbófinró, ẹ ká fi wò ó. Káwọn bá sọ pé àwọn lẹ́tọ̀ọ́ sí i, kí ni ká fẹ́ wò lórí àwọn agbófinró, àwọn ọlọ́pàá ìlú, táwọn yẹn ò lẹ́tọ̀ọ́ sí i? Àbí ṣe báwọn ọlọ́pàá yìí náà ló ń dáàbò bò wọn? Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ pé ohun táwọn ẹ̀fẹ́ wúrà máa gbà, wọ́n máa tó kinní yẹn débi gbogbo ẹ tó bá ń ṣiṣẹ́ ìjọba nìyẹn.
Ipe iye tó bá ń gbà
bàbá ìjọba làwọn náà ń ṣe.
Ẹ bàbá, wípé iye tí àwọn yẹn bá ń gbà nígbà tán wà lẹ́nu iṣẹ́, tí wọ́n bá ti fẹ̀yìntì, iye náà nìkan tó máa gbà.
Òun náà ni mo ń sọ yìí. Tó bá jẹ́ pé wọ́n rò pé ó dáa bẹ́ẹ̀, ó yẹ kán spread ẹ̀ dórí àwọn ọlọ́pàá, kán spread ẹ̀ dórí àwọn army, kán spread ẹ̀ dórí àwọn tíṣà àtàwọn dókítọ̀, tí agbára ètò ìṣúná orílẹ̀-èdè yìí bá gbé. Ohun tó máa mú jáde náà ni wípé agbára ètò ìṣúná ò gbé. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ara ń tà ń pè ní fraud náà nìyẹn, ara ń tà ń pè ní olè àti àjẹbánu nìyẹn. Ní tèmi, látòrí ààrẹ orílẹ̀-èdè yìí mà, kò yẹ ká tiẹ̀ rí ohun tó jọ bẹ́ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, after tí wọ́n bá fún wọn ní life pension yìí tán, wọ́n tún sì láwọn kankan tí wọ́n máa ń fún wọn àjẹgbọ́mà lọ́dọọdún gẹ́gẹ́ bí ààrẹ tó ti jẹ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà nílé iṣẹ́ tó gbéwúra, wọ́n lówó lákàntì, àìmọye wọn náà ti kó pamọ́ lẹ́yìn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n tún gba life pension fún. Bíbélì ní àṣírí kú ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tí ó nà ni. Wọn ò lẹ́mìí Ọlọ́run rárá, wọn ò nífẹ̀ẹ́ aráàlú rárá. Olófà gbóńtà ń rí yìí.
Ọ̀rẹ́ náà, kí nìkan tí ẹ wá rò yìí pé ó yẹ kí aráàlú ṣe? Torí àbá òun ni wọ́n sì pé ẹ tí ọ̀nà láti má jẹ́ kí àbá yìí kó wá kó di òfin, kí nìkan tẹ́ rò pé ó yẹ kí aráàlú ṣe?
Ǹjẹ́ ìdá àṣẹ náà lẹ máa ṣe? Ìjábá kú pariwo, wọ́n kàn máa ṣọ́ máa gbọ́ ṣá. Tọ́ bá tiẹ̀ gbọ́, ṣọ́ máa mú lò. Torí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tó fẹ́ pàṣẹ òfin yìí, wọ́n gbé òfin àtúntò ìdìbò sọ́dọ̀ wọn, wọ́n kọ̀, wọn ò ṣe yẹn o. Ṣé ẹ rántí?
Wọ́n ṣe, wọ́n ti ṣe.
Jọ́ ti ṣe, wọ́n ti sáyẹn àbí?
Àwọn làárẹ̀ máa buwọ́ ló ṣeé ṣe káàrẹ̀ buwọ́ lù ú lópin ọ̀sẹ̀ yìí.
Wọ́n ní ààrẹ máa buwọ́ Bóyá ara condition tí wọ́n fún ààrẹ náà nìyẹn kó tó lè bọ́wọ́ lù, kan náà tó lè bọ́wọ́ lù. Gbogbo ń dà ní lọ́wọ́, arrangement ló wà, kò sí election.
Election ló wà, kò sí election. Ó dìjọ́ tá a bá débi tó jẹ́ pé a mú ẹ̀tọ́ àwọn aráàlú ṣẹ ká tó bọ́ sójú ẹ̀. Kò sífẹ̀ẹ́ nílùú yìí. Tí ò bá dẹ̀ sí unity, kò lè sí progress.
Ṣé wọ́n sọ sí nǹkan tẹ̀ ń sọ sí ni pé ká fọwọ́ lẹ́rán ká dìgbà tí.
Fọwọ́ lẹ́rán ìbẹ́ yìí ti ń pariwo ń sìn. Ẹjá máa pariwo, káwọn NGO náà máa pariwo, káwọn fundamental human rights organization kan náà máa pariwo. Tó bá pẹ́ àádójú ẹ̀.
Àwọn àjọ bàbá, àwọn àjọ kan tó ń pera wọn ní SERAP, wọ́n ń sọ yín pé kí àwọn constituency kan pé aṣojú wọn padà wálé, ipe kan bá wọn sọ̀rọ̀ wípé wọn gbọ́dọ̀ dìbò láti fọwọ́ sí irú àbá ìkó di òfin. Ẹ̀yin náà nígbàgbọ́ nú ẹ̀? Kí lẹ wí sà?
Ìgbésẹ̀ tó dáa ni. Owó oṣù tó ń gbà àti ìmọ̀ye tó jẹ́, ìjọ àláwáǹsì ìjókòó kan àti ìmọ̀ye tó jẹ́. Ṣé ń gbọ́ mà?
À ń gbọ́ yín sà.
Kí lè rèdí tó fi máa fún ọ life pension? Ẹni tó wà ní 20 years old àbí 25 years old, 30 years old, àá tún gbowó oṣù for 100 years.
Tó bá ti jẹ́ gómìnà rí, tó wá tó lọ sí tó wá di sẹ́nẹ́tọ̀.
Tó bá ẹ máa gbọ́ sàn, èèyàn tó di gómìnà mà.
Àtàrẹ rí, bóyá ó ti ṣàrẹ rí lábẹ́ ológun.
Ẹ máa gbẹ́ farabalẹ̀, ó di gómìnà, ó gbowó oṣù fún ọdún 8, ó tún lọ fún senate, ó gbowó oṣù fún ọdún 8. So ó máa gbowó life pension gómìnà, á tún gbowó life pension senate.
Ẹ̀yẹ tí kò bá jẹ́ adarí lẹ́gbìmọ̀ aṣòfin kò lè gbà.
Tí ò bá jẹ́ kí ni?
Tí kò bá bọ́ sípò adarí.
Ṣé ẹ rí, wọ́n mú lẹ́sẹẹsẹ ni. Tó bá ti wọ́n ti fọwọ́ sí fún adarí, ó máa kó àwọn tó wà lábẹ́ wọn o. Ó máa ó mú lẹ́sẹẹsẹ jẹ́ kí ni wọ́n máa ń fi kí ni wọ́n máa ń tì sí wa bígbà tó bá ti jẹ sínú odò láti pẹja ni. Tó bá ti ti nǹkan wọlé tó ti wọlé sí wa lára, ìtókù máa tẹ̀lé. Ẹ̀yẹn lẹ máa wo bó ṣe máa tẹ̀lé. Tó bá fi lè paasi yẹn, àwọn ìgbìmọ̀ náà máa dé báwọn olórí ìgbìmọ̀ kan lélẹ́yìí, olórí ìgbìmọ̀ kan lélẹ́yìí náà ń dé pé ohun tó tọ́ sáwọn tọ́ sáwọn náà. A ò tiẹ̀ gbọ́dọ̀ gbà rárá ni, kò lẹ́tọ̀ọ́. Ẹ̀dẹ̀ ń pariwo pa olówó olówó olówó, ebi ń pa àwọn aráàlú, ìyà ń jẹ wọ́n. Epo ló ti wọ́n tó ti ń tó ìwọ̀n mójútó yẹn. Refineries wa ló wà, owó tó ń fẹ́ sọ fún wọn lọ́dọọdún yẹn, wọn ò lè fi ṣe refineries wa. It's wrong, gbogbo tó ń ṣe yìí is wrong. Èmi ò fara mọ́ gẹ́gẹ́ bí èyàn, èmi ò fara mọ́ rárá. Ìfìyàjẹ ni, ìmúnisìn ni, a ti wà lóko ẹrú lẹ́ẹ̀kejì ní akọ́lọ́ ń gbà wá lọ́wọ́ wọn.
Àmín. Àwọn aráàlú wa ń béèrè kinní kan lọ́wọ́ yín gẹ́gẹ́ bí comrade, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ṣé àyè ní wọn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Torí àwọn SERAP nìkan la gbọ́ tó ń sọ̀rọ̀, àwọn yòókù wọn ti sọ nǹkan kan àti ìgbésẹ̀ àti rí àrídájú ìgbésẹ̀ tí wọ́n gbé.
Mi ò gbọ́ question yín yẹn dáadáa mà.
Mo ní àwọn àjọ SERAP nìkan ni wọ́n yìí ń fọn rere jù báyìí, àti gbọ́ àwọn àjọ míì gẹ́gẹ́ bí ẹni sọ ní pé àwọn ajàfọ́mọ, àwọn human rights
Àwọn kì í ṣe SERAP nìkan tó ló ń pariwo. Àwọn àjọ tó ń pariwo náà wà yìí tẹ́ ẹ gbọ́ lẹ gbọ́. Irú èmi náà tí mo ń sọ, irú àjọ kan ni mo belong sí, mi ò kàn ní sọ kó máa dàbí ìpolówó lórí ètò yìí. Àwa náà ń pariwo, à ń ṣèwọ̀n tá a lè ṣe. Ọlọ́run ṣe wọ́n lélẹ́ tí ìgbọ́ làdúrà tá a máa gbà. Àwọn èèyàn wa fúnra wa, àwa gan fúnra wa, ìyà yẹn bá wa lára mu. Àwọn tí wọ́n ń ṣe ohun tí ò da ìlà máa ń sọ support torí 1,000 tó máa fún wọn. 2023 ló ń bọ̀ yìí o, à ń pariwo kò dá, wọ́n sì máa dìbò fún wọn gbẹ̀yìn, wọ́n tún ṣe ń padà lọ. Olórí ìgbìmọ̀, kí ló ṣe fún wa láti ìgbà tó ti wọ ọbẹ̀ tó fẹ́ gba life pension lọ́wọ́ Naija?
Àwọn lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin.
Ẹ kí ló ṣe? Òfin láti yá ìbọn ti wà ń bẹ̀.
Mo wá fẹ́ béèrè béèrè ìsà, mo fẹ́ béèrè béèrè ìsà. Ṣé nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń sọ yí pé kán sọ ilé-ìgbìmọ̀ aṣòfin di part time, kó má jẹ́ tó bá ti wọlé, wọ́n máa lọ jókòó síbẹ̀, àfi tí wọ́n bá láwọn lọ fún break kan tó padà. Ǹjẹ́ ẹ̀yin ní ìgbàgbọ́ nínú irú ìgbésẹ̀ bẹ́ẹ̀?
Pé kán máa lọ break àbí?
Ẹ kì í ṣe pé kán lọ break, kó má jẹ́ full time bí wọ́n ṣe gba iṣẹ́ yìí, pé tó máa ti di honourable, àwọn náà gbà pé àwọn ti di full time kìíní nìyẹn, wọ́n máa wà níbi iṣẹ́, wọ́n máa lọ bẹ̀rẹ̀ gbogbo ìgbà.
Ẹ mọ èròǹgbà tèmi.
Bí ẹ̀yin ṣe wà yìí gẹ́gẹ́ bí journalist mà, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ láti di aṣòfin lórílẹ̀‐èdè yìí, èròǹgbà tèmi ni wípé kán fi yín lẹ̀ níbi tẹ́ ẹ ti ṣẹ́, kẹ́ máa gbowó oṣù yín lọ, kẹ́kọ̀ọ́ máa represent Nàìjíríà, kọ́kọ́ máa fún yín ní bóyá commissions tàbí owó gbà má bínú, kó má sí salary ńbẹ̀. Níjọ́ tẹ́ ẹ bá ti wá nìkan fún yín, kó má sí ní tó jẹ́ salary ńbẹ̀. Ohun tó pàtó fi ń para wọn náà nìyẹn. Owó yẹn pọ̀ tó máa ń ṣe bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ pé Ministry of Agriculture ló ti ń ṣiṣẹ́, tó jẹ́ senior, bóyá permanent secretary, tó bá pè, tó bá dìbò fún, kó fílẹ̀ kó máa gbówó permanent secretary lọ, kó má gbà lọ́wọ́ ìjọba mọ́lẹ́ẹ̀kejì, kó máa ṣiṣẹ́ lọ́lẹ̀ tí kò bẹ̀, kó padà sẹ́nu iṣẹ́ ẹni gbogbo wàhálà yà stop. Wọ́n máa gba USSR nǹkan ẹ̀jẹ̀ yìí máa ń gbà yẹn, salary scale structure. Kí lọ́bọ̀ fi ṣe original kí ò ṣe? Ilé ẹ̀kọ́ kan náà gbogbo wọn jọ lọ, yunifásitì kan náà lọ́jọ́ lọ, wọ́n jọ graduate ní, tíṣà kan náà ló kọ́ wọn.
Nǹkan tẹ̀ ń sọ sí ni pé ẹ fara mọ́ kí ó jẹ́ part time, kó má jẹ́ full time bí wọ́n ṣe ń gbà yìí.
Bẹ́ẹ̀ ni, ó dáa bẹ́ẹ̀.
Ẹni tó bá lè
wọ́n gbọ́dọ̀ jẹ́ tó máa wọ́n máa gbowó. Kó má jẹ́ pé ọ̀pọ̀ ẹ ìnàkí ìnà ọ̀gbọ́dọ̀ ọ̀gọ̀ ọ̀tà owó aláàrú àpé ìyẹn ò bọ́ sí.
Ẹni tó bá Ẹ ṣé púpọ̀, bàbá. Ẹ kí wọ́n ní lákòótán, kí ni ìmọ̀ràn yín fún gbogbo wa pátápátá báyìí lórí ọ̀rọ̀ tí
Ìmọ̀ràn tèmi ni pé kí ọmọ Nàìjíríà má dákẹ́, ká lajú wa. Ìdìbò míì ló tún bọ̀ báyìí, ká lọ gba PVC wa. Ká dẹ̀ rí pé kì í ṣe ẹni tó yẹ pé tó ló fẹ́ fọwọ́ ká la fẹ́ dìbò fún. Ẹni tá a mọ̀ pé ó lè ṣe, àwa náà mọ àwọn tó lè ṣe, bọ̀tà àwọn èèyàn kan fúnra wa, etí wa, Ọlọ́run ló mọ tó ń ṣe wá. Ẹ ti gbọ́ mà?
A ti gbọ́.
Ọlọ́run ló mọ tó ń ṣe wá. Kọ́lọ́ ń kówó ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà sùn nínú àrùn tó dé bá wa. Àrùn kákan jẹ́lẹ̀ kan ṣoko tán, ká má rojú ọjọ́ ọ̀la, ká má ro tọmọ tó ń bọ̀. Ẹ̀yà torí pé ẹ fẹ́ dìbò fẹ́ tó lọ gba gbogbo life pension ayé yín lẹ́ẹ̀kan ṣo lórí ìjókòó ẹ̀kan ṣo, àmú ní 1,000 àti kóńgò gàrí, ẹ dìbò fún. Ẹjá ronú, àsìkò ló mọ, ẹjá ronú. So kọ́tẹ́ mi sọ fún Nàìjíríà nìyẹn, ká má gbà ká máa pariwo, ìyá lọ́jà pariwo, bàbá lọ́jà kó pariwo. Ẹni tó bá ti láǹfààní, bó jẹ́ nu mọ́tò ló wà, bó jẹ́ dráìvà ní, ẹ pariwo pé báyìí náà fẹ́ ṣe, a ò fẹ́. Tó bá pẹ́ abọ́ sí ti gbogbo wọn, àmọ̀ bá ò fẹ́.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣeun.
A máa rí yín bá. Ẹ ṣé gan.
Olúwa ló ṣeun mà.
Ah, ó dà ọ̀ sà.
Ẹ ṣé mà, God bless you, ẹ ṣé mà.
Yes sir, ó dà ọ̀ sà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ lẹ́tí gbọ́ láti ẹnu àlejò wa yẹn, olùṣọ́ àgùntàn Jonathan Babátúndé Olúwatósìn láti ìpínlẹ̀ Ògùn. Ó yẹ kó darapọ̀ mọ́ wa lórí ètò lónìí, ṣùgbọ́n torí wa ẹ̀tọ́ ìlú tí wọ́n bá káàkiri kò jẹ́ kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ tí wọ́n gbé ta gbéyẹ̀wò lónìí ó ní ọ̀rọ̀ lórí owó àjẹmọ́nú àfẹ̀yìntì tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbìyànjú tán gbé ìgbésẹ̀ tán fẹ́ sọ di òfin, àbá tán fẹ́ sọ di òfin pé ó yẹ kí àwọn adarí, àwọn abẹnugan, àwọn ipe ó yẹ káwọn náà máa gbà á gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ tó ṣe ń gbà á. Àwọn wá sọ fún wa lórí ètò lẹ́nìí pé ká máa pariwo, ká pariwo síta dáadáa, ká rí dájú pé a gbà fún wọn, nítorí tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ báyìí, tá a bá ti gbà, tí wọ́n bá ti tọwọ́ bọ̀ tó ti di òfin, tó bá máa ṣe ń sìn àwọn ìsọ̀rí ìsọ̀rí ìyẹn House Committee chairman fún àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àtúnípọ̀ náà tún lẹ́tọ̀ọ́ sí i. Ọlọ́pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ fowó ṣe, ká má fi gbogbo owó tó yẹ ká fi ṣe àǹfààní ẹ̀tọ́ fáráàlú kó má di pé àwọn kan náà máa kó sí àpò. Ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ nìyẹn tó fi gbà wá níyànjú kó tó kúrò lórí ètò. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, àní jù báyìí lọ lórí ètò Ká Sálàyé yìí lónìí, ọjọ́ Friday tá a máa tó pàdé kó tó di ọjọ́ Ajé, tá a máa tó kíra pé báwo ni gbogbo lé ń kọ́ ọ̀dẹ̀ òdùn bí. Èmi Adéjọkẹ́ Bákàrẹ̀ máa dágbére fún yín. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Ẹ jẹ̀gbádùn ètò wa lọ́lọ́kun òjọ̀kan. A wà lórí Kaftan TV Yorùbá, ó wà lórí Facebook, a tún wà lórí Instagram. Ẹ lè mú tweet wa náà, a máa gbà yín wọlé. Ẹ darapọ̀ mọ́ wa lórí YouTube channels wa, YouTube channel wa. Tẹ́ bá ti Kaftan TV, tẹ́ bá ti tẹ̀ báyìí, ẹ subscribe sí Kaftan TV Yorùbá, Kaftan TV èdè èbó, ìyẹn Gẹ̀ẹ́sì, English. A dẹ̀ tó wà ní Kaftan TV Haúsá. Gbogbo ètò wa lọ́lọ́kun òjọ̀kan ló wà ń bẹ̀, ká máa jẹ gbádùn ẹ̀. Ẹ máa tẹ̀lé wa, ẹ tó wá tẹ̀lé wa lórí Facebook, gbogbo ẹ̀rọ àtàgbà pátápátá. Ẹ má jẹ́ dárúkọ Facebook nìkan, kó wá rẹ̀ pé ṣé Facebook nìkan lẹ́ní ni. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀yẹ follow wa, àwa náà follow yín. Gbogbo wa pátápátá, àwa máa follow Ọlọ́run Ọba.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá wa ṣe alátìlẹ́yìn fún wa, á dáàbò bò wá, á pa wá mọ́ ní gbogbo ọ̀nà, gbogbo tá a bá dáwọ́lé. Èmi Adéjọkẹ́ Bákàrè, mo wà lórí Instagram, ẹ darapọ̀ mọ́ mi. Ẹ má gbàgbé àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́. Kí ni ojú ìwòye yín? Kí ni èròǹgbà yín lórí nǹkan tá a gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ Friday, títí ọjọ́ Ajé tí a máa tún máa kíra wa pé èèyàn mi, ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Àbí ẹ kí àtijọ́ ni? Ó dáa náà. Gbogbo àti tó bá wù kó jẹ́, bóyá ẹ kú àtijọ́ ni, bóyá ẹ kú gbádùn ni, gbogbo ilé ńkọ́, a máa fi kíra wa pé báwo ni weekend, báwo lọ́jọ́ ọjọ́ ìsinmi nílé ìjọsìn yín, báwo ni Friday yín, báwo Saturday yín? Ṣe eré mi bèbè ṣe wà yín náà, ó ti yé yín. Mò ń láǹdì ni síbo síbi ó wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀ táwa lọ ṣe wẹ̀jẹ̀wẹ̀mú tá à ń lọ ṣe òkú àgbà ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, máa bá yín pàdé lọ́jọ́ Ajé, ní ọjọ́ Ajé tá a máa fi ajé jẹun gbọ́ pátápátá báyìí náà làwọn arájé jẹun. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi gbogbo tájọ ṣe ètò lónìí, Ọláyínká, èmi, Hope, Precious, Ọmọtóṣọlá, Michael, ó wá ṣe IT ń bí ni, bákan náà ni Adédoyin àti Mubarak, gbogbo pátápátá lákìí wípé weekend yìí a sàn wá sówó, a sàn wá sọmọ, a sàn wá sálàáfíà, a sàn wá sí àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Títí ọjọ́ Ajé, Adéjọkẹ́ Bákàrè ní ire o.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.